Salamu alaikum jama'a duka Hausawa, sunana Malam Audu mini ama ayo Aláàfin àjò pàṣàkàrà ama tabataba. Ah, this country now, wallahi, ah, masoni jaja ni. Wallahi àròtán sẹlẹ̀ ara owó yìí kàtà ló lé o. Àwọn changing of money, ah, a má fi alẹ́, a má fi alẹ́ ma tó sólè kan. So àrò, sọ àrò sákè o. Sọ àrò sákè. Ah, kí ló ṣẹlẹ̀? À ń fi ara ní upper body now. Kí ló ń ṣẹlẹ̀? Tá a bá fẹ́ gba 1,000, a máa fi 300, a máa fi gbà. Àtàbà àwọ̀ nínú jẹ́. Tá a bá ní 5,000 ní àkáǹtì náà, tá a bá fẹ́ gbà, a máa kó 3,000 fún àwọ̀. Kí ló ń ṣẹlẹ̀ gbogbo eléyìí àjọ a máa fi ẹ lè bá Buhari sọ̀rọ̀, wọ́n ti sọ wípé ká máa ná àwọ̀ lọ. Àrí àwọn náà, wàláhì, a máa ń lọ sí Àkàròdú, máa mú add money 1,000 wá, wàláhì, aláǹlá yomi, because kà tí sí mọ́tò, kálá á ṣe mọ́tò fún mi. Máa fẹ́ wá mọ́tò àjà lọ́jà, àjà lọ́jà, àjà fún kàńdásítò, a fún ara wa ní àṣẹ, a fúnra wa ní àṣẹ, kí ló ń ṣẹlẹ̀ náà? Amábíalẹ̀, Bàbá Buhari, a sọ̀rọ̀ náà, a sọ̀rọ̀ sákè. Me faru ne, Baba Buhari, ka yi magana mana, ya ka yi shiru ne? Ba na so abin da kake yi fa. Kar ka yi shiru, ka yi tare Najeriya ya kamar ya lalace mana. Ah, mutane suna yi suffer, su kowa yana jinwa. Dole abin da kake yi, Baba Buhari, ka yi magana kan wannan kuɗin dole. Akan 1,500 ɗin nan, da 200, dole ka ce ka canja kuɗi, Baba Buhari. Wannan abun ba yi da kyau. Ọ̀rọ̀ tí mo ń sọ fún Buhari ni wípé owó yìí ká jí ká fi body ká máa ná. Aṣọ aníjọ́ ni wọ́n á turn off. Wọ́n á turn off náà, á turn off àwọn àyín àjọba yìí. Á turn off, á turn off ara ní everybody, a má jí kí a máa di àmà alámà. A má jí kí àyàwó ká di àyàwó aláyàwó. A má jí kí akọ ká di akọ alákọ. Àjọ tàrí àlọ́, àjọ tàrí àlọ́, àjọ amábíẹ́lẹ̀ matanso, that is circle time tó matanso. Ká bá Baba Buhari sọ̀rọ̀ náà, àbí ń pa ènìyàn náà. Ah, ká ló ń ṣẹlẹ̀, ṣé a fẹ́ kí Nàìjíríà ká pín sí méjì ni? Àtẹ̀sọ, à ń ṣẹlẹ̀, à ń ṣẹlẹ̀, à sọ̀rọ̀, àbí pa, a fẹ́ gbà owó, àrí àwọ̀ gbà. A fẹ́ jẹun, àrí àwọ̀ jẹun. A bá tán pa èmi ẹ̀ náà sí, àrí àwọ̀ jẹun. Àjọ ń tàrí olóò, àrò tápò, àrò tẹ́kàpò, àrò lọ mú wá. Àrò tápò, àrò lọ mú wá. Àrò tábà ti kárẹ́ ní àdodo tán sọ àrò. Àjọ amábíẹ́lẹ̀ ká yí wé ṣe mítìnì pẹ̀lú Bàbá Buhari kí gbogbo ẹ play. A tún fẹ́ di ààbò nísìn ní àjọ Saturday báyìí nísìn. A fẹ́ du ààbò Lagos. Sanwó àlọ́ láfẹ́ gbogbo ayé àtẹ̀mọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká ṣe everybody ká lò ní àràwọ̀ rasi, kálá má jẹ́ ká rí àdàmú, kálá má jẹ́ ká rí wàhálà. Everybody ní Nàìjíríà, àní rí àdàmú o, àní ṣe àrí bàbá lókù o, àní rí wàhálà o, àní rí àdàmú kí àdàmú ká tó tán lé o. Àmọ́ ń sọ tèmi o, àmọ́ ń sọ tèmi o. Nàìjíríà aláǹjẹ ká bàjẹ́, àlú àkó, àlú àkó náà kà ní bàjẹ́. Gbogbo wa a máa rí bàtẹ́ ṣe o, àní sí àdàmú o, àmọ́ tó ń lọ ilé o, á dàbò gbogbo àyàn ọmọ Nàìjíríà o, a tó ń bò, a tó ń padà bò.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.